Aláròye máa wí o.
Àwọn ajínigbé iléèwé Ọ̀yọ́ ti sọ̀rọ̀ o, èyí lohun tí wọ́n ń fẹ́. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù karùn-ún yìí ni yóò di ọjọ́ kẹsàn-án tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ iléèwé mẹ́ta kan ní ìletò Ẹ̀sìnẹ̀lẹ̀, Yàmọ́tà àti Aláùsá ti wà lákọlò àwọn ajínigbé tí wọ́n ṣọṣẹ́ láàárọ̀ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù yìí. Nǹkan ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn gidi sì ni pé kò sẹ́ni tó lè sọ pàtó nǹkan táwọn afẹ̀míṣòfò ẹ̀dá yìí fẹ́ẹ́ gbà kí wọ́n lè tú àwọn ọmọ ọlọ́mọ àtàwọn òbí tí wọ́n ń pọ́n lójú nínú igbó kìjikìji wọ̀nyí sílẹ̀. Àmọ́ ní báyìí, ó jọ pé ẹ̀kọ́ ti ń fẹ́ẹ́ máa ṣojú mímu bọ̀ díẹ̀díẹ̀, nítorí àwọn ajínigbé náà ti ń sọ̀rọ̀ wàyí, wọ́n ti ń sọ nǹkan táwọn fẹ́ látọ̀dọ̀ ìjọba. Ẹnìkan tó mọ bí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ṣe ń lọ, tó sì tún súnmọ́ àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, àmọ́ tí kò fẹ́ẹ́ dárúkọ ara rẹ̀ fún ìwé ìròyìn Punch, ló sọ pé àwọn ajínigbé náà ní àwọn kò fẹ́ẹ́ bá mọ̀lẹ́bí tàbí aṣojú mọ̀lẹ́bí kankan sọ̀rọ̀. Ìdí sì nìyẹn táwọn kò ṣe tí ì sọ ìfẹ́ ọkàn àwọn di mímọ̀ látọjọ́ yìí. Ohun táláròyé gbọ́ ni pé àwọn ajínigbé náà sọ pé àwọn kò fẹ́ẹ́ bá ẹnikẹ́ni míín sọ̀rọ̀ yàtọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè. Wọ́n ní àwọn ajínigbé náà sọ pé gómìnà làwọn fẹ́ẹ́ gbóhùn rẹ̀, àwọn ò fẹ́ẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ẹlòmí-ín kankan. Ètò sì ti ń lọ lórí ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ wọn pẹ̀lú gómìnà, àmọ́ kò sẹ́ni tó mọ pàtó ohun tí wọ́n fẹ́ẹ́ gbà, nítorí kò sẹ́ni tó mọ nǹkan tí wọ́n bá gómìnà sọ. Ohun míín tí kò dájú títí di àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ ni pé kò sẹ́ni tó mọ̀ bóyá gómìnà Ṣèyí Mákindè fúnra rẹ̀ ló bá àwọn èèyàn kéèyàn náà sọ̀rọ̀ ni o, àbí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kan ló ṣojú fún un. Àmọ́ wọ́n ní lóòótọ́ ni àjọsọ ọ̀rọ̀ ti wáyé láàrin ìjọba àti àwọn afẹ̀míṣòfò náà. Olóbó kan sọ pé kì í ṣe páwọn ọmọ ogun kò mọ ìgbésẹ̀ tó yẹ láti gbé, bẹ́ẹ̀ ni ẹ̀rù kò bà wọ́n láti gbé e, àmọ́ irú ìṣẹ̀lẹ̀ yìí gbẹgẹ́ gan-an ni, nítorí ipò tí àwọn ògo wẹẹrẹ, àwọn akẹ́kọ̀ọ́, ọmọ ọmú àti àwọn àgbàlagbà àárín wọn yóò wà. Wọ́n ní ọ̀pọ̀ nǹkan táwọn jàǹdùkú ẹ̀dá náà láwọn fẹ́ẹ́ gbà níjọba ṣe. Wọ́n ní ọ̀pọ̀ nǹkan táwọn jàǹdùkú ẹ̀dá náà láwọn fẹ́ẹ́ gbà níjọba ṣe ní mọ̀sínú-mọ̀síkùn, wíwo lẹ́nu awo ń wo, àwọn kò fẹ́ẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò tiẹ̀ fẹ́ẹ́ fu ẹnikẹ́ni lára, yàtọ̀ sí pé kí aráàlú rí i pé wọ́n ti yọ àwọn ìgbèkùn wọ̀nyí jáde, táwọn tó wà láhàámọ́ náà yóò sì dẹni òmìnira láìpẹ́. Nígbà táwọn oníròyìn kan pe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ààbò, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Fágbénró, lórí fóònù rẹ̀ láti bi í léèrè ọ̀rọ̀, èsì tó fún wọn ni pé òun kò tí ì lè sọ ohunkóhun lásìkò yìí ná, kò sì sọ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ń kó ìdàníyàn gidi fáwọn mọ̀lẹ́bí kan àti gbogbo aráàlú ní ti àwọn ọmọ ọ̀rìnṣẹ́ àárín wọn, àwọn ọmọ ọdún 2 àti 3 tí wọ́n jí gbé ní First Baptist School. Ohun míín ní ti àsìkò òjò ojoojúmọ́ tá a wà yìí, èyí tí yóò túbọ̀ mú kí ìlera àti ìtọ́jú àwọn ọmọdé nínú òtútù àti ọ̀gìnìntìn gbẹgẹ́ gidi. Bẹ́ẹ̀ ni gbogbo àyíká inú igbó náà lè kún fún àwọn nǹkan olóró oríṣiríṣiì. Ṣá níbi tọ́rọ̀ dé yìí, ìrètí tí ń wà pé láìpẹ́ láì jìnnà ni wọn yóò dá àwọn tí wọ́n jí gbé náà sílẹ̀, gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.